Kò sí bàbá ńlá púpọ̀ ní máa pọ̀pọ̀ ẹni tí ó dá wa lákẹ́. Nígbà tí bàbá yìí kọ́kọ́ rojọ́ kalẹ̀ pé àní ara nìhun, ara nìhun, ẹ̀ dìde àtúnṣe jọ náà. Gbogbo yín rí ń pọ́n nọ́mà, gbogbo yín pátápátá lẹ dákẹ́. Ẹ̀yin ka wọ̀nyí, ẹ̀yin ka ẹni bì í dákẹ́. Alẹ́ ni tó ṣẹ̀, ẹni kò ṣe sọ́ọ̀rì. Tẹ́ni tó ṣẹ̀ ò bá ti lè ṣe sọ́ọ̀rì, àwọn ò ní dákẹ́ o. Ara wa àdàbíyà tí wọ́n ń dá sọ́rọ̀ yìí, tẹ́ ẹ̀ sì lè gbà á lọ́dọ̀ sí yín. Kódà rí zùmùrà mi tóun náà ń dá sọ́rọ̀ yìí, tẹ́ ẹ̀ sì lè gbà á. Mùdíwù bá tọ́ bá rẹ́dì ń pa wọn sọ̀rọ̀, ọgbọ́n yìí táàfà lẹ́nu belebele ń bá bẹ́ẹ̀ jẹ́, ó fìlì ẹ̀ fìlì kí ni wàláyì ó. Kódà yóò dàbí pé tírélà gbá ọ ni. Kí ló dé tẹ̀yìn ò ti tètè dìde wípé àyàkùnmọ̀lá, wàláyì ọ̀rọ̀ yẹn mi kò dé rí bẹ́ẹ̀, wàláyì báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Tí wò bá ṣe pé, tí ìbá ṣe pé wọ́n gbé ẹ̀mí ìjà, ó palẹ̀ mọ́ ogun, ó palẹ̀ mọ́ wàhálà pẹ̀lú àfa rẹ̀. Àlàyé ráńpẹ́ lórí ọ̀rọ̀ tó ń lọ. Tẹ́ bá wo ọ̀nàwánu fídíò tí mo ṣe yìí, àbòsí ní ṣókí. Kí ní jẹ́ àbòsí? Àbí kí ní àwọn wo gangan gangan lalábòsí? Àwọn wo ní ń ṣàbòsí? Ta ni wọ́n ń ṣàbòsí fún? Allahu Akbar kabira. Ara wọn tí wọ́n dìde nílọrin, wọ́n kóra wọn jọ, wọ́n láwọn ṣàbábù àbáwọn kankan, wọ́n láwọn dìde, àwọn fẹ́ dìde àtúnṣe. Àtúnṣe lórí ọ̀rọ̀ wo? Ṣé kìí ṣe lórí ọ̀rọ̀ tó ń lọ yìí? Ẹ dákun, ta tiẹ̀ ní ta ní ta ní àti ta ló ń jà? Wàláì kò sí pírọ́blẹ̀mù, gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó lọ. Àbí nǹkan kan dàrú ni? Kankan ò dàrú, kankan ò bàjẹ́. Bó ṣe yẹ kọ́rọ̀ máa lọ ní lọ yìí. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó dà náà ló dá yìí. Àtẹni tó jẹ́rọ̀ yìí sùn yín àti gbogbo àwọn àtìbáwẹ̀, bẹ́ẹ̀ ti fẹ́ kó rí náà ní rí. Nígbà tí ọ̀rọ̀ àfà, níbo ni gbogbo yín wà nígbà tí bàbá yìí kọ́kọ́ rojọ́ kalẹ̀ pé àní ara nìhun, ara nìhun, ẹ̀ dìde àtúnṣe jọ náà. Gbogbo yín rí ń pọ́n nọ́mà, gbogbo yín pátápátá lẹ dákẹ́. Kódà wọn ta àti ìrírí láyé, òun náà ń tan kámẹ́rà báyìí. Láwọn ta àrírí, àwọn tó yẹ pé nọ́kítọ́tún látàtàrọ̀ wọ́n tọ́ parẹ́ máyé lára, àwọn náà ń tan kámẹ́rà báyìí. Àbọ̀njọ́ tọ́rọ̀ yìí kọ́kọ́ bẹ́ẹ̀ tí bàbá yìí kọ́kọ́ sọ pé àní ara ní òun, ẹni yìí ṣe báyìí fóun, ó ń kálukú dákẹ́. Ara wa àdàbíyà tí wọ́n ń dá sọ́rọ̀ yìí, tẹ́ ẹ̀ sì lè gbà á lọ́dọ̀ sí yín. Kódà rí zùmùrà mi tóun náà ń dá sọ́rọ̀ yìí, tẹ́ ẹ̀ sì lè gbà á. Irú àrífín táàfà yìí ṣe sáàfà rẹ̀, ẹ̀ lè gbà bẹ́ẹ̀ lọ́dọ̀ yín. Ẹ wo àbòsí ńláńlá, ẹ wo àbòsí, ẹ wo àwọn èèyàn pẹ̀lú àbòsí. Ẹ wá ń dìde àtúnṣe, kó tán ni, wàláhì ẹ jẹ́ kó tán, àwọn àfa ńláńlá méjì ń jà. Níbo làfa ńláńlá méjì ti ń jà? Àwa tá a jẹ́ àtìbáwò mùdírù la ṣe ń gbára ta. Bàbá sọ̀rọ̀ tí mùdírù bá ṣe tán pàwọn ámbèlè àfọ bọ̀mọ̀ kí ó jà níbo síbo. So tí mùdírù bá tọ́ bá rẹ́dì pàwọn sọ̀rọ̀, ó gbọ́ èyí tá àfa lẹ́nu belebele ń bá bẹ́ẹ̀ jẹ́, ó fìlì ẹ̀ fìlì kí ni wàláyì ó. Kódà yóò dàbí pé tírélà gbá ọ ni. Tí mùdírù bá bá ìjà gangan, tó bá rẹ́dì láti bá ìjà tádíẹ́. Bí àṣà àwọn ọmọ kiri, wọ́n sọ pé wọ́n ń dí ẹyin lọ́wọ́, máa jẹ búrẹ́dì lọ ni wọ́n sì máa jẹ búrẹ́dì tiẹ̀ lọ. Àmọ́ fún gbogbo ẹ̀yin tẹ̀ ń jáde, kíní kan, kódà àwọn míì sẹ́ni mẹ́sẹ̀jì oríṣiríṣi, ẹ dákun, ẹ jẹ́ ó tán, ẹ jẹ́ ó tán. Ṣé ẹni tó ṣẹ̀ náà dúró kó tán? Ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ yín nìyẹn. Àléyàn fọ́ mi létí gbá, mo ní yé gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ sáyé dìde, àfà ẹ dákun, ẹ gbé mi, ẹ gbé mi, ọwọ́lá nàbì, ọwọ́lá kìnìún kan, ẹ gbé mi. Ṣé bí wọ́n ti ń gbé nǹkan mi nìyẹn? Ó fọ́ mi létí, ẹ jẹ́ ń fọ́ tèmi. Ó da ẹbí ń pé kí lóde tó fi fọ́ mi létí. Ẹ béèrè lọ́wọ́ ẹ ní ẹ ṣáà tí ẹ kọ́kọ́ gbé mi náà. Àbòsí ní àbòsí náà ń pè yẹn náà. Ẹ̀yin náà lè gbà á. Orí burúkú, orí burúkú ni máa ń gbẹ̀yìn alábòsí. Ẹ kọ́kọ́ bí àáfàá pé kí ló kọ́kọ́ rí ná, kí ni nǹkan tó kọ́kọ́ jẹ́ kó o gbá àáfàá yìí létí. Káàtì ẹ̀ kọ́kọ́ gbé ti wípé àdó yẹn ló àáfàá, àdó yẹn ló fàìsàn fún Mùdírù.
Òkè kágbà kówó náà ni. Alhamdulillahi, Ọlọ́run ṣáà jẹ́ káfa wa kú. Falilahi alhamd, adúpẹ́, adúpẹ́. Ká wá gbà pé àdó yẹn ó fi rescue bàbá ni. Ẹ ṣeun, adúpẹ́. Ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú ìjì ọmọ kéwú gidi fáàfáà rí. Adúpẹ́ fún yín. Nígbà tọ́rọ̀ wá bẹ̀rẹ̀, kó tó wá di wípé ọ̀rọ̀ wá ní agbára, kí ló dé tẹ̀yin ò ti tètè dìde wípé à àyàkùnmọ̀lá, wàláì, ọ̀rọ̀ yẹn ni à kò dẹ̀ rí bẹ́ẹ̀, wàláì, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí? Tí wò bá ṣe pé, tí ìbá ṣe pé wọ́n gbé ẹ̀mí ìjà, ó palẹ̀ mọ́ ogun, ó palẹ̀ mọ́ wàhálà pẹ̀lú àfa rẹ̀. Àwọn èèyàn wá dìde ní ìsìn, wàláì, ẹ dákun, ẹ jẹ́ kó tán, wàláì, ẹ àwọn afá kódà àwọn ará àwọn kan tó tún sunkún. Ọ̀rọ̀ ẹkún kọ́ lọ́rọ̀ tí ń bẹ́ ńlẹ̀ yìí. Báwo làwọn èèyàn ti rí báyìí náà? Ẹ wo àbòsí bó ti gbáyé, ẹ wo àbòsí bó ti gbáyé, ẹ wo orúkọ tó, ẹ wo oríṣiríṣi orúkọ tó ń lébẹ̀lì bàbá Mudir. Wọ́n ṣe ń bú wọn bẹ́ẹ̀ nìkan bá jáde pé àfa òun tún sóòótọ́. Gbogbo wa yìí, òótọ́ àfa, òótọ́ làwa ń sọ, òótọ́ la àfa, òótọ́ là ń defend. A tó bẹ́ẹ̀ la kásánpá fẹ́ defend bàbá Mudir. Tá la wa tá defend Mudir? Tá ni wá? Mudir tó jẹ́ ara ẹ̀ gbé náà. Wàláhì, bàbá yẹn tó jẹ́ ara ẹ̀ gbé, ṣùgbọ́n ara ìgbára táǹpé bóun làwọn èèyàn ṣe ń ṣe àbòsí báyìí. Káà wọ́n fẹ́ kó jábọ́ ní kíní kan, ìbáwọn náà ní kíní kan, fẹ́ kó jábọ́. Níjọ́ tó ti ga, kíni gíga ẹ̀ ṣe fún wa? Gíga rẹ̀ ò hádì mọ́ gíga tiwa. So jíjábọ́ ẹ̀ náà rìsà kò ní kankan tó fẹ́, kò lè tà á sára kankan lára wa náà. So kí wá ní jíjábọ́ ẹ̀, kí ní gíga ẹ̀? Kò sí kankan. Àmọ́ ọgbọ́n kí ló dé tọ́rọ̀ rí báyìí? Kò sólóòtọ́ mọ́, ó ń kálukú jìjìjẹkújẹ. Àwọn èèyàn ti àfa, èyí tó gbowó gbowó, èyí tí ń wá pò, èyí tóun náà ń wá, tóun náà ń wá àfa, tóun náà ń wá connection, ń kálukú wá dákẹ́. Ẹni tí ó bá tún wá sọ yóò máa wá, èmi yóò máa lọ sọ́tún, yóò máa lọ lọ́sùsù, ẹ̀rí mọ́bí tó wà. Níjọ́ tí bàbá ìròjọ́ kalẹ̀, ìgbésẹ̀ wo lẹ gbé? Àtúnṣe wo lẹ wá ń gbà yẹn? Èèyàn mélòó ló ń bọ́ sórí mídíà tí ń sunkún nígbà yẹn? Èèyàn mélòó ló pe bàbá yìí pé bóun ọ̀rọ̀ ti jẹ́? Èèyàn ló mọ kéèyàn wà lórí ìnira fún odidi ọdún 3. Ó wá sọ̀rọ̀, ó jàjà sọ̀rọ̀ lọ́dún kan. Àfa àgbóyin, òǹkálùkù everywhere silent, òǹkálùkù dákẹ́. Ẹ wà bùsí, ẹ wà bùsí. Allah akbar kabira. Ẹ wà bùsí. Ọlọ́run má ṣe wọlé abita dé. Gbogbo ẹni tó bá ní ah wàhálà Mudiru pọ̀, ah wàláhì ó ń bínú rẹ̀ ní ah kíní kan, pẹ̀lú ògùn Ọlọ́run, nínú oṣù táwa yìí, ó kù jọ́ mélòó kó parí báyìí, gbogbo iye ọjọ́ yòówù tó bá kù kóṣù yẹn parí, pẹ̀lú ògùn Ọlọ́run, àgbákòrú tó bá bàbá Mudiru yẹn yóò bá ẹ tọmọtọmọ, yóò bá ẹ tẹbí tará. Alùbáríkà ní Muhammad. Ẹni tó tún wá, ẹni tí yóò tún wá gbé àgbákò yẹn báyìí, Ọlọ́run tún fi hàn ẹ́ báyìí. Káwá wo tí wọn náà ṣe ń gbà náà, káwá wo ìgbémọ́ra tiẹ̀ náà fún ìdánwò yẹn tó bá dé. Ẹ̀yin ká wọ̀nyí, ẹ̀yin ká ẹni bì í, kí ni táwọn èèyàn rí báyìí? Ah ah, Allah akbar kabira. Àwọn ò ní dákẹ́ o, ah ní dákẹ́, ah ní dákẹ́. Alẹ́ ni tó ṣẹ̀, ẹni kò ṣe sọ́ọ̀rì. Tẹ́ni tó ṣẹ̀ ò bá ti lè ṣe sọ́ọ̀rì, tí bá sì àfà, tí bá sì tí sì ń dé sí ọ̀rọ̀ padà, tí sì ń fèsì, tí sì ń lẹ́nu, tí sì ń rojọ́, tí sì ń ṣe irú àti pé wọ́n ṣàbòsí wọn ni àbí wọ́n ń bínú wọn ni, tí ń ṣe àfà, tí ń ṣe bí èèyàn rẹ̀, àwọn ò ní dákẹ́ o. Kò dẹ̀ sí nǹkan kan tẹ́nìkan fẹ́ nìkan ṣe. Ẹ wojú mi dáadáa, kò sí nǹkan kan tẹ́nìkan fẹ́ nìkan ṣe. Oore mi tó bá ń bẹ lọ́dọ̀ rẹ kò dì í mú, àǹfààní mi tó bá ń bẹ lọ́dọ̀ rẹ kò dì í mú. Ntọ́lọ́hun bá fún yàn, kò sí ẹ̀dá tó lè fún yàn. Ntọ́lọ́hun bá ṣe kíni, tọ́lọ́hun bá fún yàn, kò sí ẹ̀dá náà tó lè fún yàn. Àmọ́ pé lórí ọ̀rọ̀ yìí, ẹ dákẹ́, ẹ má sọ̀rọ̀, kò sí bá bá ńlá púpọ̀ rí máa pọ̀pọ̀ ẹni tí ó dá wa lákẹ́. Tó o bá tí ì rí fídíò mi lẹ́yìn eléyìí, tó o bá tí ì rí mi, mo bízì ni, mi ò dákẹ́ o. Àní lẹ́yìn fídíò yìí, tó o bá tí ì rí mi, mo bízì ni, mi ò dákẹ́. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.